Gálátíà orí 4. Ǹjẹ́ mo wí pé, níwọ̀n ìgbà tí àrólé náà bá wà lí èwe, kò yàtọ̀ nínú ohunkóhun sí ẹrú bí ó tilẹ̀ jẹ́ olúwa ohun gbogbo. Ṣùgbọ́n ó wà lábẹ́ olùtọ́jú àti ìríjú títí fi di àkókò tí baba ti yàn tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ li àwa, nígbà tí àwa wà lí èwe, àwa wà lí òǹdè lábẹ́ ìpilẹ̀ṣẹ̀ ẹ̀dá. Ṣùgbọ́n nígbà tí àkókò kíkún náà dé, Ọlọ́run rán ọmọ rẹ̀ jáde wá, ẹni tí a bí nínú obìnrin, tí a bí lábẹ́ òfin, láti ra àwọn tí ń bẹ lábẹ́ òfin padà, kí àwa kí ó lè gba ìsọdọmọ. Àti nítorí tí ẹ̀yin ṣe ọmọ, Ọlọ́run sì ti rán ẹ̀mí ọmọ rẹ̀ wá sínú ọkàn yín, tí ń ké pé, Ábà, Bàbá. Nítorí náà ìwọ kì í ṣe ẹrú mọ́, bí kò ṣe ọmọ. Àti bí ìwọ bá ṣe ọmọ, ǹjẹ́ ìwọ di àrólé Ọlọ́run nípasẹ̀ Kristi. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin kò tí ì mọ Ọlọ́run rí, ẹ̀yin ti ń sìnrú fún àwọn tí kì í ṣe Ọlọ́run nípa ẹ̀dá. Ṣùgbọ́n nísinsìnyí, nígbà tí ẹ̀yin ti mọ Ọlọ́run tán, tàbí kí a sá kúkú wí pé ẹ di mímọ̀ fún Ọlọ́run, èéha ti rí tí ẹ fi tún yípadà sí àìlera àti alágbe ìpilẹ̀ṣẹ̀ ẹ̀dá, lábẹ́ èyí tí ẹ̀yin tún ń fẹ́ padà wá sìnrú? Ẹ̀yin ń kíyèsí ọjọ́ àti oṣù àti àkókò àti ọdún. Ẹ̀rù yín ń bà mí, kí ó má ba à ṣe pé lásán ni mo ti ṣe làálàá lórí yín. Ará, mo bẹ̀ yín, ẹ dàbí èmi, nítorí èmi dàbí ẹ̀yin. Ẹ̀yin kò ṣe mí ní ibi kan. Ṣùgbọ́n ẹ̀yin mọ̀ pé àìlera ara li ó jẹ́ kí n wàásù ìyìnrere fún yín lí àkọ́ṣe. Èyí tí ó sì jẹ́ ìdánwò fún yín lí ara mi li ẹ kò kẹ́gàn, bẹ́ẹ̀ ni ẹ kò sì kọ̀ ọ́, ṣùgbọ́n ẹ̀yin gbà mí bí áńgẹ́lì Ọlọ́run, àní bí Kristi Jésù. Ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà ha dà? Nítorí mo gba ẹ̀rí yín jẹ́ pé ìbá ṣe é ṣe, ẹ bá yọ ojú yín jáde, ẹ bá sì fi wọ́n fún mi. Ǹjẹ́ mo ha di ọ̀tá yín nítorí mo sọ òtítọ́ fún yín bí? Wọ́n ń fi ìtara wá yín, ṣùgbọ́n kì í ṣe fún rere. Wọ́n ń fẹ́ já yín kúrò, kí ẹ̀yin kí ó lè máa wá wọn. Ṣùgbọ́n ó dára láti máa fi ìtara wáni fún rere nígbà gbogbo, kì í sì ṣe nígbà tí mo wà pẹ̀lú yín nìkan. Ẹ̀yin ọmọ mi kéékèèké, ẹ̀yin tí mo tún ń rọbí títí a ó fi ṣe ẹ̀dá Kristi nínú yín. Ìbá wù mí láti wà lọ́dọ̀ yín nísinsìnyí, kí èmi kí ó sì yí ohùn mi padà, nítorí pé mo dààmú nítorí yín. Ẹ wí fún mi, ẹ̀yin tí ń fẹ́ wà lábẹ́ òfin, ẹ kò ha gbọ́ òfin? Nítorí a ti kọ ọ́ pé Ábúráhámù ní ọmọkùnrin méjì, ọ̀kan láti ọ̀dọ̀ ẹrúbìnrin àti ọ̀kan láti ọ̀dọ̀ òmìnira obìnrin. Ṣùgbọ́n a bí èyí tí í ṣe ti ẹrúbìnrin nípa ti ara, ṣùgbọ́n èyí tí òmìnira obìnrin li a bí nípa ìlérí. Nǹkan wọ̀nyí jẹ́ àpẹẹrẹ, nítorí pé àwọn obìnrin wọ̀nyí ní májẹ̀mú méjèèjì, ọ̀kan láti orí òkè Sinai wá, tí a bí lí oko ẹrú, tí í ṣe Hágárì. Nítorí Hágárì yìí ní orí òkè Sinai Arabia, tí ó sì dúró fún Jerúsálẹ́mù tí ó wà nísinsìnyí, tí ó sì wà lí oko ẹrú pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n Jerúsálẹ́mù ti òkè jẹ́ òmìnira, èyí tí í ṣe ìyá wa. Nítorí A ti kọ ọ́ pé, Máa yọ̀ ìwọ àgàn tí kò bímọ, bú sí ayọ̀ kí o sì kígbe sókè, ìwọ tí kò rọbí rí, nítorí àwọn ọmọ ẹni aláhoró pọ̀ ju ti abilékọ lọ. Ǹjẹ́ ará, ọmọ ìlérí li àwa gẹ́gẹ́ bí Ísákì. Ṣùgbọ́n bí èyí tí a bí nípa ti ara ti ṣe inúnibíni nígbà náà sí èyí tí a bí nípa ti Ẹ̀mí, bẹ́ẹ̀ sì ni nísinsinyìí. Ṣùgbọ́n ìwé mímọ́ ha ti wí, Lé ẹrúbìnrin náà jáde àti ọmọ rẹ̀, nítorí ọmọ ẹrúbìnrin kì yóò bá ọmọ òmìnira obìnrin jogún pọ̀. Nítorí náà, ará, àwa kì í ṣe ọmọ ẹrúbìnrin, bí kò ṣe ti òmìnira obìnrin.